Kọ́ládé, báwo? Ṣé wọn fìyà jẹ ń bí?
Kò sí bọ́ọ̀ ṣe ní fìyà jẹ mí níbí. Bí yóò ṣe hòtẹ́ẹ̀lì, kò ń ṣe bí ijó. Ìyà láàárọ̀, lọ́sàn-án, tó bá tún dọ̀gànjọ́ òru, wá tún jí mi, tó fìyà jẹ.
Hey, Kọ́ládé. Sí. Èmi náà mo mọ béèrè lọ́wọ́ ẹ̀ ni. Mo mọ̀ pé bíbá yóò kí n ṣe hotel, kò dẹ̀ kí n ṣe ilé ijó. This is the moment of truth. Tí mo bá sọ pé mi ò mọ bó ṣe dé ọgbà ẹ̀wọ̀n, irọ́ ni mò ń pa fún ẹ. Yes. But mò ń pa lówe fún ẹ. O understand. Olóyìnbó ní if you cannot beat them, you join them. But ìwọ, mo fẹ́ ṣe olóòótọ́. Olóòótọ́ ìlú ìkà ló ní. A ní kò join wa, olóòlò ṣe. We just needed somebody ká máa fi ṣe bait for the fraud. Ìwọ dẹ̀ ló support. Ìwọ la gbọ́dọ̀ forí ẹ̀ fàgbọ́n. Yeah, ìwọ la gbọ́dọ̀ fi kó falẹ̀. Ó jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ pé jail time ẹ̀ ò pọ̀.